Baálé ilé ẹni 40 ọdún kan, Ọlọ́runfẹ́mi Frederick, ó mà ti gbèjà ọmọ ẹ̀, ó ti gbèjà ẹ̀ lọ sọ́run àrèmábọ̀ o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti gẹ́gẹ́ bí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan, Hybrid News, ó ṣe gbé e jáde, ọmọ Ọlọ́runfẹ́mi Frederick kan tó jẹ́ ọmọ ọdún 7 tó jẹ́ obìnrin ló ń lọ sílé ìwé kan tí wọ́n ń pè ní Luyo School tó wà lágbègbè Ìjú Ìṣàgà nípínlẹ̀ Èkó. Ṣùgbọ́n tí wọ́n ní ọmọ ìdílé sọ fún ìyá ẹ̀ pé dẹ́rẹ́bà tó máa ń gbé àwọn, ìyún school bus, ó máa ń mú òun lọ sílé ẹ̀ tó wà lágbègbè Àjùwọ̀n nípínlẹ̀ Ògùn, tí yóò sì máa fi ìṣekúṣe, tí ó máa bóun ṣèṣekúṣe, tí yóò máa kíìsì òun, tí yóò sì máa tọwọ́ bọ abẹ́ òun. Gbàrà tí ọmọ yìí ti fẹjọ́ sùn ìyá ẹ̀, tí ìyá ẹ̀ fẹjọ́ sùn bàbá ẹ̀ ní Ọlọ́runfẹ́mi Frederick, ìlú mà ti gba ilé ìwé Luyo School lọ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá ẹ̀, tí í ṣe ọjọ́ 7 oṣù kejì ọdún 2023. Nígbà tí wọ́n ní Ọlọ́runfẹ́mi Frederick àti ìyàwó ẹ̀ tán dé ilé ìwé yìí, wọ́n náà lọ sí ọ̀dọ̀ olùdásílẹ̀ ilé ìwé náà. Bẹ́ẹ̀ ni olùdásílẹ̀ ilé ìwé náà pe dẹ́rẹ́bà tí wọ́n pe orúkọ ẹ̀ ní Jacob Fatokin àti àwọn tíṣà kan láti wá gbọ́ ọ̀rọ̀ náà. Gbàrà tí wọ́n ní wọ́n fi ọ̀rọ̀ náà, wọ́n sọ ọ̀rọ̀ náà kojú Jacob Fatokin, tí wọ́n ní pé ọmọ ọdún 7 náà kó tún sọ lójú ẹ̀, iná ní Jacob Fatokin ti ń yarí pé ọmọ náà parọ́ mọ́ ni. Àsìkò yìí ni wọ́n ní inú bí bàbá ọmọ náà, ìyẹn Ọlọ́runfẹ́mi Frederick, tó súnmọ́ Jacob tó sì gbà á ní etí. Báyìí ni ìjà bẹ̀rẹ̀ láàrin Frederick àti Jacob, tí wọ́n sì ní Jacob ti Frederick lójijì tí Frederick kú. Ká tó gbé Frederick délé ìwòsàn, iná ló ti jẹ́ Ọlọ́run nípè, tó sì jẹ́ wípé ó ti gba ìkúrẹ́jẹ lọ́wọ́ ẹbọra, ìyẹn pé ó gbèjà ọmọ ẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀. Ní báyìí, Jacob Fatokin, ìyún dẹ́rẹ́bà náà, ó ti sá lọ o. Bẹ́ẹ̀ ni wọn kò tí ì rí mú dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ló ní àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ àti ìwádìí láti rí i pé àwọn rí Jacob Fatokin tó ti Ọlọ́runfẹ́mi Frederick títí tó fi kú, ti gbé àwọn rí mú.